Ọ̀pọ̀lọpọ̀ ò mọ Ìbòòrò, wọ́n kàn ń gbọ́ ni. Ṣùgbọ́n mò ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tó ń gbọ́ mi àbí tó bá wo àwọn nǹkan yìí pé ìlú tó ń jẹ́ Ìbòòrò wà, kò kí ń ṣe àṣà. Lóòótọ́ wọ́n fi ń dáṣà níbo ló ń lọ, Ìbòòrò ní ilé tí Ṣálá. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣálá wà, ìlú tó ń jẹ́ Ṣálá wà ní Ayétòrò. Ẹni tí ò mọ̀ ni ò mọ̀, ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ kó wá wo ibi tó ń jẹ́ Ìbòòrò, kó dẹ̀ wá wo nǹkan tí Ọlọ́run ń dánwò ní àrà nílùú Ìbòòrò.